Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ǹjẹ́ o ti gbọ́? Gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá, wọ́n ti foríkorí, wọ́n fi kùnlukùn after tí wọ́n receive threat message látọ̀dọ̀ àwọn ISWAP, àwọn terrorist group pátápátá láti north, wípé ilẹ̀ Yorùbá ló kàn nísìnyí o. Àwọn náà ti wá mọ́ lọ́rùn. Ṣùgbọ́n nǹkan kan wà tí mo rí nínú meeting wọn yẹn tí mo fẹ́ ṣe àlàyé lé lórí, ṣùgbọ́n ẹ jẹ́ ká tiẹ̀ bẹ̀rẹ̀ láti ibì kan. Southwest governors to establish joint security surveillance following emerging threat of ISWAP. Governors in Nigeria Southwest have resolved to set up a joint surveillance and monitoring team to strengthen security across the region in response to growing threat from ISWAP and other criminal groups. Òun ló ti gbọ́ yẹn, gbogbo àwọn terrorist group ní north, wọ́n ti fi message ránṣẹ́ wípé ilẹ̀ Yorùbá ló kù sìn márùn rẹ́gbẹ̀rẹ́gbẹ́. The decision was announced in a communique issued after the Southwest Governors Forum meeting held at the State House in Lagos and chaired by Governor Babajide Sanwo-Olu. Other attendees included Governor Seyi Makinde Oyo, Lucky Aiyedatiwa Ondo, Biodun Oyebanji Ekiti, Dapo Abiodun Ogun, and Ademola Adeleke Osun. The move follows recent warning from Governor Makinde. Gbogbo yẹn láti gbọ́ after tó tí Makinde ti pariwo síta. Ó dẹ̀ pé nítorí Governor Makinde ti wá pariwo síta, wọ́n ti wá believe bọ̀ àti ọdún tá ti pariwo, wọ́n rò pé irọ́ là ń pa. Thank God ṣá. At the meeting, the governors condemned the security threat and called for greater collaboration between the Nigeria Police Force and local security outfits. They also resolved to establish a joint surveillance monitoring team to oversee security operations and enhance coordinations across the region. The forum reaffirmed its commitment to deploy advanced technology, including aerial surveillance, to combat security challenges effectively. You see? Ní ìgbà tí àwọn governors wa tí wọ́n ti ń receive many many threats message látọ̀dọ̀ àwọn terrorist group, bí wọ́n ṣe kọ síbí, gbogbo governors wa pátápátá, South West governor, six state, gbogbo wọn ni wọ́n attend the meeting ni wọ́n bẹ̀rẹ̀ látàárọ̀ tán parí nírọ̀lẹ́, wípé ó dà pé kinní yìí ò ṣe dúró wò. Àwọn governors wa ti rí pé kò ṣe dúró wò, torí àwọn wèrè yìí, wọ́n ń lérí, wọ́n máa ń lérí, wọ́n máa ń léka mọ́ ilẹ̀ Yorùbá, mọ́mọ́ Yorùbá mà ní àwọn ayàbò wá, wọ́n ayàbò wá, wọ́n ayálu wá lórí kíni. Kí ló dé ganan? Ó ti dáa. Làwọn governor wá wò wípé ẹ wá ń bí, ẹ wá, ẹ wá. Wọ́n bá pera wọn pé ó dẹ̀ pé kínní yìí ó máa lẹ́tìkẹ́ díẹ̀ o, ẹ má jà dúró wò ó, ọ̀rọ̀ yìí fẹ́ lẹ́yìn díẹ̀ o. Any moment from now, wọ́n lè strike, ẹ jẹ́ agbára di o. Ṣé o dẹ̀ mọ̀ wípé ilẹ̀ Yorùbá nìkan ló wà peaceful, South West nìkan ló wà peaceful tó safe ní the whole of Nigeria? Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní north, gbogbo àwọn ará north tó ń sá kúrò ńbẹ̀, ibo ni wọ́n sábọ̀? Ilẹ̀ Yorùbá. Ibẹ̀ nìkan ló wà safe tó wà peaceful. South South, ibo ni wọ́n sábọ̀? Ilẹ̀ Yorùbá. South East, ibo ni wọ́n sábọ̀? Ilẹ̀ Yorùbá. Wọ́n wá wò pé òkè, ṣé ẹ̀yin Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ yín lẹ fẹ́ sọra yín di ọ̀gbàgbà tí ń gba láìla, tó ń gba láìlára, tó ń gba wọn aláìní bàbá? Ojú wa máa bó. Mo ní lẹ́yìn lẹ́yìn, ó ti pẹ́ tẹ́ tí ń ṣe. Àsìkò tí ọ̀run fẹ́ pa yín rẹ́ lélẹ̀, àsìkò tẹ́ máa mọ ìran Yorùbá lélẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọkọ ilẹ̀ Yorùbá, both home and abroad, ó yá, iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ. Gbogbo iṣẹ́ yìí tó wà tó délẹ̀, gbogbo wa la nípa tá máa kó ń bẹ̀. Ẹ má jẹ́ ká dáadáa governor nìkan. Òun lèmi ṣe fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ̀yin èèyàn wa tó wà ní Nàìjíríà. Ṣe rí gbogbo fídíò tẹ́ ẹ̀ ń ṣó káàkiri? Ẹ yo, wọ́n ti, ẹ wá wo bí wọ́n ti bà gbogbo bí jẹ́, ẹ màálùú jẹ kó gbogbo kinní wọ̀nyí, gbogbo ẹ̀ orí social media ló wà fún. Go and learn how to unite. Kẹ́ ẹ máa múra yín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹ́ ẹ máa sẹ́ra yín lọ sóko ara yín. What is it now? Ṣé èrò wípé máa ṣe fídíò nísìnyí ó ní situation tó wà nílẹ̀, ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, ó ti kọjá pé ẹ̀ ṣe fídíò, ó ti kọjá pé kí ni ẹ̀ ń ṣe fídíò. Fúlàní wá jẹ́ kó yín ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Ẹ ti ẹ̀ dúró ganan tí ò bá jẹ́ wípé nǹkan míì ti fẹ́ máa wà ń bẹ̀. Ṣebí àìmọye ìgbà ni wọ́n ti sọ láìmọye ọdún online wípé ó ní àwọn nǹkan kan tí àwọn màlúù tó bá fi sí àyíká ibì kan, tó bá smell ẹ̀, wọ́n ò ní débẹ̀ láíláí. Ẹ sì mú kẹ́ pé sórí oko gbogbo yín náà, kẹ́ fi sórí oko yín. Fídíò yín ò lè change nada, kò tí ì yé yín.
Go and learn how to protect yourself and your family. Ẹ kóra yín, ẹ̀yin Èkìtì, Oǹdó, gbogbo yín tẹ́ bá fẹ́ máa lọ sóko, ẹ má máa dá lọ sóko mọ́. Ẹ kóra yín jọ, ẹ form group. Tóko yín bá jọ gbàbì kan náà, bí ò tẹ̀ jọ gbàbì kan náà, tó jẹ́ pé ibi state ibi tẹ́ wà náà ló wà, tẹ́ bá ti fẹ́ lọ sóko, ẹ má máa dá lọ sóko. Tẹ́ bá dẹ̀ ti lọ sóko, ẹ kó gbogbo nǹkan tẹ́ lè fi defend ara yín, at least ó kéré jù márùn-ún, kẹ́ máa já kẹ́ jíjọ máa rìn tó láyà dáadáa, kẹ́dẹ̀ máa rí nírìí wípé anything tó bá ń bọ̀ from nowhere, no, no space. Àìjẹ́ bẹ́ẹ̀, àìmọye ẹ̀mí ló máa sọnù. Tó bẹ́ẹ̀ jẹ́ pé lórí fídíò Fúlàní wá jẹ oko yín, ọ̀rọ̀ oko yín tán wá jẹ kọ́ ló ṣẹlẹ̀ sí, ọ̀rọ̀ ẹ̀mí yín òun là bá yín sọ. Ṣùgbọ́n kó má dàbẹ́ ni wípé kínní wá gbọ́ fídíò ìfúnra ẹ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Establishment of a joint security surveillance. The forum agreed to appoint our special advisors on security in each state and to establish a joint surveillance monitoring team, which we believe will oversee and coordinate security efforts across the region. And as part of the resolution, the forum has committed to deploying advanced technology, including aerial surveillance systems that will enhance security operations. Additionally, the forum resolved to strengthen intelligence gathering by fostering a collaboration between our state security operatives, local security network, and of course the federal enforcement authorities.
Ṣé ti wá rí nísìnyí pé kò ṣeé dúró wò mọ́? Ọ̀rọ̀ yẹn ti kọjá bó ṣe lọ o, ó ti lágbára gan ni. Now, nínú àwọn tó comment sí abẹ́ write up tí mo kà fún yín sìn, àwọn comment kan wà ń bẹ̀ tó ní agbára. Anonymous lélẹ̀, ó ní, "We are coming to conquer Yorùbá land, inshallah." Oh my God! Yorùbá, ẹ jẹ́ ká jí o. Nǹkan tó mú àwọn governors wa tó fi bọ́ tó fi ṣe meeting yìí, wàá ti mọ̀ wípé kò ń ṣe ṣeréṣeré. Tó bá rò wípé eré ni, gbé eré tì bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn governors wa sì ṣẹ̀ mọ̀ wípé wọn ò dárúkọ Àmọ̀tẹ́kùn àbí kinní kan. Ẹ bá wa sọ fún wọn wípé kí wọ́n involve àwọn Àmọ̀tẹ́kùn náà kàn jọ nítorí Ọlọ́run. Ṣé àwọn foreign machineries at everything tẹ́ fẹ́ lò yẹn, ṣé kò ṣáà ń ṣe àwọn Fúlàní àti àwọn Haúsá? Torí a ti sọ fún yín wípé ẹ jọ̀ọ́, ẹ lè fi dúdú wo dúdú o. Ẹ lè fẹ́ pa nǹkan dúdú rẹ́kẹ́ tó lọ mú nǹkan dúdú kẹ́ máa fi gbó o. Kò ṣeé ṣe o. Ẹ má jà tanra wa o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ok, information tó wá tẹ̀ mí lọ́wọ́ nísìnyí ni wípé àwọn Àmọ̀tẹ́kùn tó wà ní Ondo State, Governor Ayédatiwa, wọ́n ní ẹ̀ san salary fún wọn, ẹ̀ tí ẹ̀ equip wọn, ẹ̀ dá sí wọn, ẹ̀ tí ẹ̀ rí tí wọ́n rò wọ́n ní gbogbo wọn ti fẹ́ yọ dànù tán, wípé wọn ò function lọ títí mọ́. Governor Ayédatiwa, ẹ tètè padà kẹ́ lọ ṣe the needful. Ẹ tẹ́ bá jẹ wọ́n salary, ẹ lọ san gbogbo salary wọn. Àwọn kan náà ní kẹ́ náwó nígbà governorship election. Nísìnyí, ṣẹ̀dẹ̀ mọ̀ wípé Governor Ayédatiwa, bí wọ́n ṣe ń pa àwọn ọmọ lábẹ́ yín ní Ondo State lẹ́nu ìgbà tẹ́ become governor, ìsànkọ́fọ̀ o. Ní ìgbà tí Governor Akérédolú wà láyé, ọ̀run wọn ré, wọ́n dìde o, wọ́n jà tafatafa. Governor Ayédatiwa, àwọn ọmọ Ondo State wọ́n lament o. Wọ́n lẹ́ẹ̀kí ẹ̀ nípa wọn, ẹ̀ẹ́kí ẹ̀ nípa security, salary àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ bother. Ó kù díẹ̀ káàtó náà. Ṣé fẹ́fẹ́ mi àwọn èèyàn wéwu ni? Ṣé ìgbà táwọn ará Ondo bá tó wà nínú hílà ìlò, ṣé inú tiyín máa máa dùn as a governor? Do the needful before kómi tó tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu, because anything burúkú bá ṣẹlẹ̀ ní Ondo State, ẹ̀yin la máa máa pariwo, wọ́n sì máa fi sọ orí yín títí láéláé.
Kò jù bẹ́ẹ̀ lọ. Òun lẹ ti rí tọkọ síbí, àwọn fẹ́ conquer Yorùbá land, inshallah, very soon. Ẹ dẹ̀ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá, mo rò wípé àsìkò ti tó tí ẹ̀yin governors wa tẹ́ máa invite gbogbo àwọn Islamic fanatics tí wọ́n ń pè fún ogun lójoojúmọ́ nítorí Sharia nílẹ̀ Yorùbá, because àwọn ISWAP, àwọn terrorist group, wọ́n ń kọ lẹ́tà, wọ́n ń ṣoríṣiríṣi, wọ́n ń threaten ilẹ̀ Yorùbá pé they are coming, wọ́n máa yabò wá, wọ́n máa yalù wá. Àwọn Islamic fanatics, àwọn náà dẹ̀ ń pariwo síta, wọn ò fi bò pẹ̀lú fídíò, wọ́n jẹ́ kó yé wa wípé dandan ní àìjẹ́bẹ́ àwọn máa jagun ni. So kíní méjèèjì yẹn ti ń relate. Mo rò wípé ó yẹ ká invite wọn, ká ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ, ká yan àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní monitor wọn káàkiri. Ẹ monitor wọn, ẹ lo drone ká ẹ fi monitor gbogbo ibi tí bọ̀bọ̀ yìí mufti wọn nínú igbó kìjikìji ló wà. Ó ń teach àwọn ọmọ youth, ó ń teach wọn ní jihadist, ogun, bó ṣe máa kógun ja àwọn ọmọ ìyá ọmọ bàbá wọn. Ẹ lọ gbé drone síbẹ̀, kẹ́ monitor ọbẹ̀. Ẹ̀yin governor, ẹ dìde, kẹ́ wà active. Àsìkò meeting nìkan kọ́ lélẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe meeting yẹn, immediately ẹ fi action tẹ̀lé. Ẹ má jẹ́ kó tó lọ strike níbì kankan kó tó di pé ẹ máa tó bọ́ síta. Ọ̀rọ̀ ẹjọ́ kọ́ ẹ wá give press release kọ́ lélẹ̀. Protect your people now. Gbogbo ẹ̀yin kábíyèsí eléyìí tá fi ń rí yín tẹ́kàn ń ṣoríṣiríṣi ní orí TikTok, ẹ rí ṣẹ́ṣe ló jẹ́ bẹ́ẹ̀ o. Àsìkò tá ẹ máa ṣiṣẹ́ lélẹ̀, àsìkò tíṣẹ́ yín máa bẹ̀rẹ̀ lélẹ̀. Bẹ̀rẹ̀ sí ní pé gbogbo ẹ̀yin àwọn kábíyèsí, ẹ̀yin kábíyèsí, ẹ pé àwọn olóyè yín, ẹ pé àwọn ìyálọ́jà, ìyálóde tán, alákẹ̀tẹ̀ tó jẹ́ pé party láti rí wọn pẹ̀lú ṣẹ̀kẹ̀rẹ̀ àbí kíní ọ̀pá tó máa ń gbé dání kiri. Àsìkò tẹ́ máa pè wọ́n, invite gbogbo wọn sínú palace, gbogbo àwọn tẹ́ fi joyè, bọ́ba jíròrò, bọ́ba sùn, bọ́ba jẹun, bọ́ba ṣe kinní kan. Àsìkò tí gbogbo wọn máa wà useful nílẹ̀ Yorùbá lélẹ̀ pẹ̀lú gbogbo yè. Ẹ invite gbogbo wọn. Ọ̀nà wo náà fẹ́ gbégbà? Kí ni contribution everybody want to protect Yorùbá land? Àbí ṣebí torí Yorùbá land ṣì wà òkè òun lẹ ṣe ìrírí oyè jẹ? Ṣé ní North, ibi tí wọ́n ti pa wọ́n lógúnlógún, lọ́gbọ̀lọ́gbọ̀, èèyàn ká lóun fẹ́ joyè ni, ẹ̀rù á máa bà ẹ́ pé ẹnu party bẹ́ẹ̀ ló máa gbà wọnú Sambisa. Ẹ jẹ́ ká protect ìran wa o. Okay. Eléyìí ní another anonymous, ó ní, "Well done, South West governors. You are all hardworking, unlike the criminals in Southeast, with the exception of Alex Otti." Okay, àwọn ọmọ Igbo nìyẹn. Eléyìí ní, "Now that some called for Sharia, is there something cooking? Let's watch and see." Ṣe ti rí báyìí? Eléyìí ní another anonymous, ó ní, "Something is brewing that the government won't tell you in order not to cause unrest or panic." Ṣé you see? So my people, tighten your belt o. These people are coming to our land for real now. This one no be social media back and forth o. We need to take real action. Má dúró k'anybody wá protect ẹ. Má dúró kó OPC wá protect ẹ. Má dúró kámọ̀tẹ́kùn wá protect ẹ. Àsìkò tí ẹ̀yin brothers wa nílẹ̀ Yorùbá tẹ ní láti wà useful lélẹ̀. Ṣe bá níyín lógúnlógún, ọkùnrin pọ̀ ṣálálu nílẹ̀ Yorùbá náà, a sì ní ẹ̀yin sisters, ẹ̀yin màmá wa tẹ́ ẹ jẹ́ akíkanjú. Dìde. Don't wait for anybody. Nobody ló lè, kò sí anybody tó lè protect anybody. Ìwọ ni kò dìde, kó be your brother's keeper ní inú street yín. Bẹ́ẹ̀ bá ní group, tá ẹ bá form group tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ bẹ̀rẹ̀ sí ní form group. Ọ̀nà wo lẹ fẹ́ fi dáàbò bo street yín should be case anything bá ṣẹlẹ̀? Ẹ dẹ̀ wà vigilant, kẹ́ máa monitor. Tó bá jẹ́ pé ẹ máa dáwó, kẹ́ lọ ra drone, kẹ́ máa monitor gbogbo street yín, gbogbo state ilẹ̀ Yorùbá. Ẹ bá wa táwọn jí gbogbo kábíyèsí ilẹ̀ Yorùbá. Ẹ bá mi mú fídíò, kẹ́ bá mi pín fún gbogbo wọn kí wọ́n lè mọ̀ wípé nǹkan tó mú àwọn governors wa bọ́ síta, omi ti mú, àfàìmọ̀ kọ́ má ti kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Dìde kó tó late. Ẹ wá gbọ́ nǹkan tí commentator yìí tó kọ síbi. Ó ní, "One geopolitical zone needs to learn how to tackle social political, oh sorry, only other geopolitical zones need to learn how to tackle social, political and security challenges from the Yoruba. You won't hear them blaming Fulani herdsmen and Buhari. Criminals in their midst won't be named or no gunmen. They have zero tolerance for upstart like Kanu and Igboho. They go straight to the point, analyze and seek permanent solutions. It is the reason why the Southwest is the most peaceful and prosperous. When there is trouble in Igbo land, Ndigbo usually pack their belongings and run to Yoruba land. Same in the South-South and monolithic North. Northern youth and Nigeria illegals are everywhere in the Southwest, riding Okada, 'cause bandits have stopped them from farming in the north.
It is true that the Fulani have infiltrated Yoruba land, but that started centuries ago. They intermarried and lived peacefully and lived peacefully. Oke Ogun, Kwara and Kogi, where Yoruba speaking people are in large numbers, are littered with Fulfulde speaking people who are also very fluent in Oke Ogun and pure Oyo dialect. Tó já sí wípé wọ́n ti gbọ́ gbogbo èdè iwájú àwa gan elédè lọ. The bandits wreaking havoc everywhere in northern Nigeria are alien to our indigenous Fulani herdsmen. They may share DNA, blah, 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 but ẹ jẹ́ ká súnmọ́ ìsàlẹ̀. Ó wá continue bí ó ní their machineries from the Libya civil war that ousted Gaddafi. I have absolute belief that influx of the bandits into the southwest will be curtailed to the barest minimum or eradicated. No time to waste time concocting conspiracy theories on victimization and marginalization. If you see something, say something. Ṣó ti gbọ́ báyìí? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Àsìkò yìí, má bá wọn sọ wípé òun wówó kan, ó fẹ́ kí anybody kan wá dáwó fún ẹ kó tó ṣe anything. Nobody is going to dá owó kankan. Dìde kó lọ gbà, kó gbà, kó jà fúnra ẹ. Ìran Yorùbá, dìde kẹ́ jà fúnra yín. Àsìkò ọ̀lẹ ó ti kọjá. Àsìkò kákáwérò, wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ ilé mi o, wọ́n pa ẹ́ nìyẹn, ó kàn lọ ẹni rẹ lọ wákútú ẹ. Gbogbo àwọn tó ti pa, èwo lórí torí justice kò sí. So tó bá dúró, tó lanu kalẹ̀, tó ń dúró de Messiah tí ò ní wá tí Jésù àfidé, my dear, tó bá kọ̀ ẹ́, tó bá lọ fall victim, ẹni rí ẹ lọ nìyẹn o, kò káyé, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kó má bàa ṣẹlẹ̀ sí ẹ, torí èmi ò fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ ló ṣe rí tèmi ṣe fídíò yìí. Bá mi mú fídíò kó bá mi pín. Bó bá jẹ́ mummy mi ni, bá mi send ẹ̀ sí ọmọ wa bí a wà l'abroad, tó jọ́kùnrin àbí tó jóbìnrin ní Nàìjíríà. Ẹ bá mi send ẹ̀ sí wọn kí wọ́n listen, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní plan báwo lẹ ṣe fẹ́ protect ilé yín. Àwọn terrorist ti wà lẹ̀ Yorùbá o, ojú wọn láwọn máa yàbò wá, wọn máa yalù wá. Àwọn governors ti ń ṣe tiwọn. Gbogbo ẹ̀yin minister, senator, gbogbo ẹ̀yin local government chairman, councillor, ó yá, ẹ dìde. Kò ń ṣe ìjà àwọn governor nìkan, ìjà gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin kábíyèsí, bí mo ṣe sọ, ó ti yá. Gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, ẹ dìde, kẹ́ pé gbogbo àwọn olóyè yín, ẹ pé gbogbo àwọn tẹ́ fi joyè both home and abroad. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe meeting, kí meeting máa lọ lẹ́lẹ́lẹ́. Wọn ò gbúdọ̀, omi ò gbúdọ̀ tẹ̀yìn wọ̀gbìn ilẹ̀ Yorùbá lẹ́nu o. Àsìkò tí wọ́n máa mọ nǹkan tó ń pè ní ilẹ̀ Yorùbá lélẹ́yìí, ọmọ Yorùbá, great Yorùbá land, great, greatest Yorùbá race, great. Àsìkò àti defend ìran Yorùbá kó má bàa parun ó ti ṣẹlẹ̀. Àwọn ò ready láti fún wa ní odidi, àwa gan ò ní ìgbà láàbọ̀. Ẹ jẹ́ ká fi kinní yìí pàdé kinní kinní, kó ní kálukú mọ ibi tó belong sí. Ẹ̀yin Haúsá Fúlàní, ẹ kéré láti threaten ilẹ̀ Yorùbá, ìran Yorùbá. Tẹ́ ẹ bá ní nǹkan tó kù tẹ́ fẹ́ ṣe nìyẹn, ó yẹ ẹ máa bọ̀, ẹ bẹ́kùn ilẹ̀ Yorùbá ní bùbá. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá oníṣẹ̀ṣe, ẹ máa pe gbogbo ohun tẹ́ ń pè tó ń gbọ́ tó ń gbà. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì, gbogbo nǹkan tẹ́ bá mọ̀, ó yẹ bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ̀yin mùsùlùmí olóríire tẹ́ jọmọkọ, tẹ́ ẹ blind, tẹ́ ẹ wà fanatic, tẹ́ ẹ torí àtijẹ àti mú kẹ́ san ilẹ̀ baba yín nù, kẹ́ sún níná, ẹ yòó yá dìde. Ọ̀nà owó lẹ́ lè gbà láti jà fún ìran baba yín? Rántí o, ìwọ tó jẹ́ mùsùlùmí, tó o bá lọ sásá bẹ́ẹ̀sì tó ní kò sí nǹkan tó kàn ẹ́, my dear, àwọn eléyìí ò wọ́n níbi ẹ́ tán bá fẹ́ pààyàn. Àbó ti rí jọ́ tí bandit àbí Fúlàní herdsmen tó pa àwọn èèyàn àbí tó jíyàn gbé, tó ń béèrè lọ́wọ́ wọn pé ṣé mùsùlùmí ni àbí Kìrìsìtẹ́nì? Ìyẹn ló fi máa mọ̀ wípé kò sí nǹkan tó kàn wọ́n. Ẹ̀yin lẹ́ ń force ara yín sí wọn lọ́rùn, wọn ò rí ti yín rò, kò minus yín. Ó yá, jẹ́ àjọ protect ilẹ̀ Yorùbá. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé kòkòkò ó lèmi jẹ́. Má gbàgbé láti bá mi share video yìí, má gbàgbé láti bá mi like, thumb up on this video, má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí. Support my brand. One love.